Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo máa kí yín o wípé títẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́ o. Ìròyìn la mú wá báyìí báyìí, breaking news rèé o. Ìròyìn ayọ̀ látẹnu bàbá wa Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà lórí ìgbésẹ̀ ìlọsíwájú míì lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, lórí gbogbo ọ̀rọ̀ ọmọ Yorùbá, bàbá tún ti mú ìròyìn ayọ̀ wá, bàbá tún ti gbé ìgbésẹ̀ ayọ̀, bàbá tún ti tẹ̀síwájú, bàbá tún ti gbé ọpọlọ míì kalẹ̀ fún ìlọsíwájú gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tí bàbá tún múlẹ̀, torí bàbá tó bá máa gbé ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ tó máa ń ṣèyàn ní àǹfààní ni. Bẹ́ẹ̀ ni, tí bàbá bá máa gbé ìgbésẹ̀, ìgbésẹ̀ ayọ̀ ni bàbá máa ń gbé. Kò kí ń ṣe ìgbésẹ̀ tó yẹ pé ó máa ń pa wá lára. Àwọn máa ń ro tàwa ará ìlú mọ́ títí wọn ni. Ara àwọn ìgbésẹ̀ ayọ̀, ara àwọn nǹkan ìdùnnú tí bàbá ṣe, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀, ẹ jẹ́ n fún yín ní expo. Gbogbo ìwọ tó ò bá tí ì lọ add bàbá lórí TikTok account wọn, lórí official account wọn, tètè gbórí wọbẹ̀ o, nítorí wípé lọ́wọ́lọ́wọ́ bàbá ti fẹ́ máa tẹ̀ sójú ẹ̀, wọ́n ti fẹ́ máa ṣe promo, bàbá ti fẹ́ máa ṣe giveaway, nítorí wípé wọ́n fìyẹn tún máa tún fi máa ran àwọn gbogbo ọmọ Yorùbá lọ́wọ́. Kódà ó ń bọ̀ láìpẹ́. Mo ní kí n sáré fi tó yín lọ́wọ́ létí ni o. Ló fi lára àwọn nǹkan tán ní fi ṣe giveaway fún àwọn ènìyàn. Ìwọ tó o bá láǹfààní ẹ̀, tètè mú jẹ, nítorí kò sí olórí kan tó máa ro orú ẹ̀ mọ́ gbogbo ọmọ Yorùbá Nation. Á rò pé kí ni bámúbámú ni mo yó ni wọ́n máa ń ṣe, ṣùgbọ́n Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho, wọn ò ṣe bẹ́ẹ̀ o. Mo ní kí n gbé expo yẹn fún yín ni o. Ẹ má miss ẹ, ẹ lọ darapọ̀ kẹ́yìn náà lè ṣe kí ni, kẹ́ ẹ lè jàǹfààní. Ṣùgbọ́n ṣé ẹ rí giveaway yìí, tí n bá sọ fún yín pé iná ń jó lórí omi, ẹni kérù rẹ̀ wá, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn tún ti ń yí kinní sódì? Àwọn ẹlòmíì, àwọn ẹlẹ́nu màrímàrí, àwọn ẹlẹ́nu chọ́chọ́chọ́ kan, wọ́n ti ń yí kinní sódì. Wọ́n ṣe bí bóyá àwọn ìjọba ni wọ́n ń gbowó fún bàbá Olóyè Sunday Ìgbòho Òòṣà. Wọ́n ṣe wípé bóyá àwọn ìjọba ló ń sponsor Olóyè Ìgbòho láti lè máa fi ṣe giveaway. Gbogbo èrò wọn ni pé olóyè ń gbowó lọ́wọ́ àwọn ìjọba fi máa ṣe giveaway. Láyé o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Bàbá ti tẹ bá gbọ́ àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ni. Bàbá ti ní kinní ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kì í ṣe pé bóyá wọ́n wá torí bóyá wọ́n fẹ́ wá du ipò, tàbí bóyá wọ́n fẹ́ wá gba owó, àbí bóyá wọ́n fẹ́ wá jẹ owó. Irọ́ o. Ẹni tọ́lọ́run yọ́nú sí ni, ẹni tó mọ pain táwọn ará ìlú ń pass through ni. Ìdí nìyí tí bàbá ṣe ṣe gbogbo kinní. Ṣé ẹ mọ̀ pé síbẹ̀síbẹ̀ àwọn ẹ̀sùn kankan ti ń jáde tó jẹ́ pé àwọn eléré ibú èèyàn wọ́n ń lo account bàbá láti lè máa fi gbá àwọn èèyàn, tó túmọ̀ sí pé wọ́n ṣí account bàbá, wọ́n ṣí account lórúkọ bàbá, wọ́n dẹ̀ to gbogbo information bíi ti bàbá síbẹ̀, ìyẹn ti Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho, ìyẹn láti fi máa fi gbá àwọn èèyàn. A lot of people ló ti bọ́ sọ́wọ́, tó lè jẹ́ pé wọ́n ń complain pé àìrọ́ o, báyìí ni báyìí. Ìdí náà fi wá jẹ́lẹ̀ tí bàbá fi ṣe títí wọn gangan láti lè máa fi ran àwọn èèyàn lọ́wọ́, tó jẹ́ pé official títí wọn gangan ni, kò kí ń ṣe pé bóyá ayédèrú. Ṣé ẹ ti rí wípé téèyàn bá ní adarí gidi tó ń gbọ́ téèyàn, ohun gbogbo máa máa lọ nírọ̀wọ́ rẹsẹ̀ ni. Ìdí tá a fi ń pariwo fún yín nìyẹn pé Yorùbá Nation la fẹ́. Ìdí tá a fi ń pariwo fún yín pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, nítorí wípé Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, Ọlọ́run ti fi ìran ọ̀la Yorùbá Nation hàn wípé ilẹ̀ wa gba Yorùbá kúrò lọ́wọ́ ìṣẹ́ àti ìyà, wá gba Yorùbá kúrò lọ́wọ́ oko ẹrú, ìyẹn oko ẹrú àwọn Fúlàní yìí ni. Ṣé ẹ ti rí? Nítorí wípé tá a bá fẹ́ sọ inú oko ẹrú tá a wà yìí, láti àti bíi 1914 ni wọ́n ti ìyẹn 1914 amalgamation, ìyẹn ni wọ́n ti sign wá sóko ẹrú, tó dẹ̀ jẹ́ wípé odidi ó tó bíi 2014 ni ó ti stop. But still yet, ìjọba ò fẹ́ ṣe kí ni, wọ́n ò fẹ́ ṣí wálẹ̀. Àwọn Fúlàní náà wọ́n kọ̀, wọ́n ò fẹ́ fi wálẹ̀, nítorí pé àwọn ohun àlùmọ́ọ́nì tó wà ní orílẹ̀-èdè Yorùbá, wọ́n fẹ́ rí pa wọ́n gbà á. Ṣé ìjínigbé ni ká sọ ni, àbí ìpànìyàn tó jẹ́ wípé wọ́n ń wọlé pa wá, like wọ́n ń wọlé pa wá back to back, táwọn olórí wo ò dẹ̀ rí kankan ṣe sí?
Lẹ yàtọ̀ sí yẹn nìkan, wọ́n tún upgrade ẹ̀ sí odidi àwọn kábíyèsí ọba ilẹ̀ Yorùbá, wọ́n tún pa wọ́n. Bí wọ́n ṣe ń jí ọba ilẹ̀ Yorùbá gbé lọ́tún lọ́n jí wọn gbé lọ́sì, tí ìjọba ò dẹ̀ rí kankan ṣe sí. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa share ẹ, jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tún lọ́sì pé Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá ní ogún. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́kàn táwọn èèyàn sọ. Ah, Yorùbá Nation ni o, òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, Yorùbá Nation la fẹ́ ní kíákíá, no going back. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation. God bless you, bàbá mi Ìgbòho ṣá, Sunday ọmọ Adéyẹmọ, bàbá ẹ̀ ní kú. Yorùbá Nation la fẹ́ o, no going back. Yorùbá Nation is a task that must be done. Yes o, Yorùbá Nation is a task that must be done. A gbọ́dọ̀ gba òmìnira wa ní Yorùbá Nation ni o. Yorùbá yóò, Olúwa yóò gba Yorùbá Nation fún wa o. Bẹ́ẹ̀ ni o, bọ́tà fẹ́ bọ́tà kọ̀, bẹ́ẹ̀ ni Olúwa gba Yorùbá Nation wa fún wa. Yorùbá Nation is for us. Yorùbá Nation, no going back. Oòduà Nation is our happiness. Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Ẹ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló jẹ wá lógún. Chief Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, aka Ìgbòho Òòṣà, I agree with you. Well done o. No going back, we all support you. Yorùbá Nation. Ṣe rí ẹ rí ìdí tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ láwọn adarí gidi. Yorùbá Nation is a good project. That is why it can never stop, no matter people do or say about Yorùbá Nation. Kò lè dúró. Ah, ohun tọ́lọ́run lọ́wọ́ sí ni yóò mọ̀ ṣe kí ni, yóò mọ̀ lọ wájú iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ré sí. Olórí burúkú ni àwọn tó ń sọ ìsọkúsọ. Bẹ́ẹ̀ ni o, ọ̀pọ̀ wọn olórí burúkú ni wọ́n tí wọ́n sọ pé bóyá ìjọba gbowó, bóyá ìjọba ń kówó fún bàbá Tinubu. Irọ́ o, àwọn wèrè ni wọ́n ń sọ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ń gbé owó sílẹ̀. Kò ní dáa fún wọn o. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń sọ ìsọkúsọ, ṣé bàbá Tinubu tí kò fẹ́ kí a pín ló máa gbé owó sílẹ̀ fún Yorùbá Nation, fún Yorùbá program? Irọ́ o. Ẹ̀yin ènìyàn, ẹ lọ ṣọ́ra yín fún ìwà àbòsí àti orí burúkú. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Yorùbá Nation, no going back. God bless Yorùbá land. God bless Yorùbá Nation. Ẹ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, bá mi like, ẹ share, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ kó yàwó èèyàn lílé lóko lọ́nà lẹ́yìn odi pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, pínpín ní kó kí a pín orílẹ̀-èdè yìí. Ó ti sú wa, a ò ṣe mọ́. Ẹ wo àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o. La fífi àsìkò yìí dágbére fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.